APC gba Òbí àtàtìkù nímọ̀ràn, ẹ má wulẹ̀ fa wàhálà kankan, ẹ pé Tinubu kẹ́ ẹ kì í kú oríire. Olùdámọ̀ràn pàtàkì lórí ìròyìn fún ìgbìmọ̀ ìpolongo ìbò ààrẹ fún Aṣíwájú Bọ́lá Tinubu, Délé Aláké, ti rọ àwọn olùdíje ẹgbẹ́ òṣèlú PDP àti Labour, ìyẹn Alhaji Atiku Abubakar àti Peter Obi, láti tọ ọ̀nà àlàáfíà lórí àbájáde ètò ìdìbò yìí. Ó ní pẹ̀lú bó ṣe jẹ́ pé èsì ìdìbò náà yóò ti tẹ̀ wọ́n lọ́wọ́ báyìí látọ̀dọ̀ àwọn aṣojú ẹgbẹ́ kóówá wọn, kí wọ́n ṣe bíi Jonathan, ìyẹn ààrẹ ilé wa tẹ́lẹ̀ ti ṣe lọ́dún 2015, kí wọ́n pe Aṣíwájú Tinubu, kí wọ́n sì kì í kú oríire pé òun ló wọlé ìbò ààrẹ tó wáyé lọ́jọ́ Sátidé. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ló sọ̀rọ̀ yìí níbi ìpàdé oníròyìn kan tó ṣe nílùú Àbújá. Aláké ní lọ́dún 2015, Jonathan kò dúró kí alájọ ètò ìdìbò kéde èsì ìdìbò náà tán tó fi pe Ààrẹ Muhammadu Buhari, tó sì fi kì í kú oríire ní ìlànà ìfẹ́ àti àjọṣe tí ìjọba àwa-arawa pè fún. Ó wáá rọ Àtiku Abubakar àti Peter Obi láti tẹ̀lé ìgbésẹ̀ yìí kan náà. Aláké ní ohun tó ti dára jù lọ ni kí àwọn olùdíje méjèèjì fúnpọ̀ ààrẹ yìí pé Tinubu báyìí kí wọ́n sì kì í kú oríire. Jọkẹ́ Amọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.